Oríṣiríṣiì irú ló wà ní àgbáńlá ayé o. Irú woro, irú pẹ̀tẹ̀, ṣùgbọ́n irú kí leléyìí kọ́lọ́run ọba mi má jẹ́ á rí. Òun ni ó dífá fún ìgbéyàwó kan eléyìí tí ó forí ṣánpọ́n ní ìpínlẹ̀ Èkó. Iná ṣẹ́yọ ní gbàgede ìgbéyàwó, ẹni orí yọ ó dilé ni àwọn èèyàn fi ọ̀rọ̀ ọ̀hún ṣe o. Ìgbéyàwó kan ló ti forí ṣánpọ́n nípínlẹ̀ Èkó lẹ́yìn tí iná ṣàdédé ṣẹ́yọ lásìkò tí àjọyọ̀ náà ń lọ lọ́wọ́. Nínú fọ́nrán kan tó wà lórí ayélujára, ọ̀pọ̀ àwọn àlejò ni wọ́n ń sá kíjokíjo fún ẹ̀mí ara wọn lẹ́yìn tí iná gba òde mọ́ wọn lọ́wọ́, tí àwọn mìíràn sì ń gbìyànjú láti pa iná ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2023 yìí ní gbàgede Yard 158 ní agbègbè Ọ̀rẹ́gùn ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ àwọn èèyàn lórí ayélujára ló ti bu ẹnu àtẹ́ lu gbogbo òṣìṣẹ́ tó mójútó gbàgede ìgbéyàwó náà. Àsìkò tí tọkọtaya fẹ́ máa mú ọtí èbó bọ ẹnu ní iná ọ̀hún ṣẹ́yọ, tí kálukú sì bẹ̀rẹ̀ sí ní sá àsálà àti àwòsá fún ẹ̀mí ara wọn. A kò tilẹ̀ lè sọ bóyá èèyàn farapa lásìkò tí ìjàm̀bá ọ̀hún wáyé. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.